A go. Reality is a go. Forward. So what if it's penalty is a go? Ipo Beckham is a go. Cassius is a go. Wami Ene is a go. Nigeria is a go. Okadimos is a go. Imaka is a go. Kesenudia is a go. My enemy Sawabe is a go. Kidiyok is a go. Shaku Shaku is a go. Titi is a go. Paonure is a go. Tembotus is a go. Chilao is a go. Skiborobo is a go. Skibawa is a go. Oh yeah. Escobar is a go. Rose is a go.
Yeah.
Naira Marley is a go.
Ibo.
Olosho is a go. Is a go, is a go. Is a go.
Ah, Is a
Ogo is a go. Ah, is a go, is a go. Sorry, up. Is a go. Jerry Wale is a go.
Yeah, Jackie Lavu is a go. Ah, back to back is a go. Ah, see your wife is a go. Smoke up, Alariwo is a go. Jayelo is a go.
Ọmọ méjì is a go.
Kọ́mọ mẹ́ta is a go. In fact, one corner is a go. Go.
Jerry Daladi is a go.
Dagboru is a go. Scatter the show is a go. Ah, Monkey Post is a go. Eh, Amala Beckham is a go. Is a go. Gbẹ́sẹ̀ náà, gbẹ́sẹ̀ náà, again o, again o, eh, eh, eh.
Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó máa.
Oya bẹ̀rẹ̀ sí is a go. Sangalo is a go. Ambode is a go.
MC Oluomo is a go. Naira Marley is a go.
Sego is a go.
Is a go.
Lulu is a go.
Authority is a go.
Olúọmọ is a go. Agbayi, Agbayi.
Amode is a go.
Go la.
Is a go, is a go. Jagaban is a go. Hey, DJ Ru is a go.
Skiborobo ski, skiborobo boy, eba ṣe baddest. What you saying? Let's go. Wọ́n ní kẹ́sì lọ. Too much talk o. Roll. Close it down. Roll. Ah, for anybody lójú tọ́ba. Let's go. Ah, keep on going, push it. Ah, for anybody lójú. Lómi wẹ̀. Ah. Bá mi lókè o, ẹ dáríjì. Skibo, robo skibo, robo skibo, eba ò ṣe. Kí ló dé na ó lè yíwá kankan? Wọ́n ti kó sí suit, wọ́n yí àkàrà. Kí ló, kí ló, kí ló, kí ló dé na ó lè yíwá kankan? Wọ́n ti kó sí suit, wọ́n yí àkàrà. Yébà, wọ́n yí àkàrà ṣe bọ́jẹ̀ rẹ̀ sí bọ́jẹ̀ sí kìí. Bọ́ọ̀mù kòkì, bọ́ọ̀mù fanta. Bọ́jẹ̀ rẹ̀ sí bọ́jẹ̀ sí kìí. Bọ́ọ̀mù kòkì, bọ́ọ̀mù fanta. Are you ready now? Let's go. Bílẹ̀, bílẹ̀ làwọn, bílẹ̀ làwọn, bílẹ̀, bílẹ̀ làwọn lé. Bílẹ̀, bílẹ̀ làwọn lé. Bílẹ̀, bílẹ̀. I said I came from the ghetto, came from the street, came from a place that I will never set feet. Said me I know the fuck, it is not in my blood. You can chop your Chinese or Chinese. Ah, oya make we ginger, oya make we go, ah, oya make we show wúrere kọlu ìgò tán oge. Oya make we ginger, oya make we scatter body. Àwọn máa mi nísàlẹ̀ Èkó yóò. Ah, ọkùnrin ẹlẹ́gbàá òun wá síbí, nǹkan tó yẹ kó kọ́wọ́ bọ̀, ẹ bá mi wá àti sírí, kájọ lọ ṣàkìtì bọ́bọ̀. Nínú ìwẹ̀, wọ́n ti kó sí báyìí rẹ̀. Ah. Ah, my baby Chiquito from the downtown side. Say, she didn't touch me up when I get nobody. Motivate me anytime I feel.
So down. Said, I cannot forget all your sacrifice. Let's go. Iṣẹ́ ló sọmọ nù bí ó. Forgive me, iṣẹ́ ló sọmọ nù bí ó kò. Forgive me, iṣẹ́ ló sọmọ nù bí ó kò. Forgive me, iṣẹ́ ló sọmọ nù bí ó kò. Lumi wẹ̀. Ah. Ah.
Fresh music from Love.
Sẹ́, ó dá ẹjẹ́ ká fògo f'Olúwa o. Yeah. Sẹ́, because we go today. Yeah. Ó dá ẹjẹ́ ká fògo f'Olúwa o. Yeah. Lumi wẹ̀. Yeah. Lumi wẹ̀. Lumi wẹ̀, what you say? What you say? Ṣiborobo, Ṣiborobo, Ṣibọ, Yéèpà, Oṣó, Ẹ̀ bá mi lókè o, ẹ dáríjì mi gbà. Ọmọ ẹlẹ́yìn katapila yóò máa fẹ́ gbé mi lẹ̀. Èmi ti yóò bá yóò dẹ̀ lè gbọ́ ọmọ. Ṣẹ̀ màyé ti sanwó sínú 1, 2, 10, ikú bá ẹ̀fẹ́ jókòó ni o, yéèpà. Ibo ẹ̀fẹ́. Ibo, Ibo. Why crying? But I'm gonna tell you. Ṣèbọn ní pé mo máa polo coat. But it is my house that you toro coat. Yepa, I get see money I no dey bororo. Sẹ́, afẹ́ mi lẹ́kọ̀ọ́ afẹ́ mi pọ̀. Níbo? Sẹ́, mo ṣe parí lọ parí ní bye bye. Ó má ti ṣojú mi bye bye. Àwọn club tí mo rọ́mọ tó ń bọ̀. Mo kí pé let's go àti Janet. Ọmọ pásítọ̀ tó ń fa. Kí lẹ̀ ń wá ní? Àsọ̀kú pásítọ̀ pẹ̀mọ́. Sẹ́, bá mi lókè o. Ẹ dárí jí mi gà. Àwọn ọmọ ẹlẹ́yìn katapila yóò máa fẹ́ gbé mi. Èmi tí yóò bá mi ò lè gbọ́rọ̀ mọ́. Sẹ́, màyé ti sanwó sínú àgbọ̀n. Two, sẹ́, ikú máa ẹ̀fẹ́ jókòó ni o. Ẹ̀fẹ́ jókòó ni o. Yẹ́pà ẹ̀fẹ́ jókòó ni o. Ẹ̀fẹ́ jókòó. God bless you guys. Okay, rest, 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 rest.
Ó ti dé. Tuwálè, òbẹ́bì, bàbá sí, bí ti yẹ àwọn òbẹ́bì wọ́n fẹ́ fi yẹ. Yálà bá Abraham Amẹ́rẹ́ sí àfàṣìṣà, òbẹ́bì, òbẹ́bì, ó yẹ sí kí ló rò. Ó yẹ sí àti ń bọ̀, abọ́dé, kí ló rò, kí ló ń bọ̀, ó máa ń gbọ̀n, bẹ̀rẹ̀ ni àti ń bọ̀, abọ́dé, kí ló rò, kí ló ń bọ̀, Zulu authority, bẹ̀rẹ̀ ni abọ́dé, wọ́n ní island kò sí fájì mọ́, wọ́n ní pé ní island náà kò sí fájì mọ́. Wò bílíkì ó yàtọ̀ sí favour fájì. Iṣu kò kí dédé pọ̀ tó bá ṣe tèmi ó máa kéré pọ̀. Olóṣèlú nìkan náà mi, ó ní lówó kan tó mọ̀ mi. Láìsí ni, báyìí ni, àbọ̀kiri báwọn ti ṣe máa ń lo máìsì ni. Kẹ́sìrọ̀, máa sùn, jí, èmi ọlọ́lá yìí. Ó yẹ Zaria, ọkọ̀kọ̀ríkò, ọba ṣàkàṣà, kí ló ń rò? Ó máa ń gbọ̀n, bèbè ni, àti ń bọ̀, abọ́dé,
Kí ló rò túraká? Kí ló bò? Bàbá tí bébé di àti ń bọ̀ àbọ̀dé. Wíṣọ́lọ̀ wíṣà iṣẹ́ tó tàlà rí lórí ipa ọmọ iná ṣe. Májẹ̀já sàwọn wọlé ọmọ àṣẹ. Ẹlẹ́ni sí àfa ṣíṣà sẹ́rùkú ṣíṣà lẹ́rùkú ọjà. Ọjà máa jẹ mí o. Lálá kúkú lálá. Yahoo sójà. Kò yá mi jẹ́ ìlú náà. Oyoyoyo. Oyoyoyo. Ọ̀gá bí wàá lọ dọ́kọ̀ méjì àjọ fìdí. Mo fẹ́ wà jò. Mo fẹ́ máa jò. Ẹ̀yin tèmi ẹ má gbègbò. Níjọba jò. Lọ́jú kọ̀ǹtró. Àwọn ọmọ ògbóró jò. Níjọ ṣàkúṣàkú. Agége wọ̀ o. Mùsí wọ̀ o. Oyoyoyo Oṣòdì. MC Musili. Koko Zaria. Láti bẹ̀rẹ̀ lẹ́kìdá máa tú àwọn tẹ̀mí nílẹ̀. Èkó Èkó àtúndé láti bẹ̀rẹ̀ lájú ti bẹ̀rẹ̀. Àwọn ìgbàgbé olówó mọ́lẹ́bí mọ̀ ọ̀rẹ́ síbọ̀lá. Tí káwọ́ mi ẹni tí ti bẹ̀rẹ̀. Ní ẹ̀rẹ̀dà súnmọ́ lẹ̀. Àwọn ìrírí sọ́sọ́ tó. Oyoyoyo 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 oyoyoyo. Gbàkújẹ́ lórí pọ́ọ̀sì iṣẹ́ abilékọ, orí ọ̀tá mi ọ̀rọ̀ mi. Àbúrò ẹ̀gbà fún mi kù. Ìjẹ́ ní bá mi jùlẹ̀. Sọ́ni ní mímì lọ́rọ̀ ẹ̀rù wá kọ́ bá mi. Oyoyoyo. Màmá màmá ò pariwo. Kútúpà. Ọlọ́wọ́ ọdún àbánáṣẹ́wù. MC Musiliu. Kúndé lẹ́sìn tàfàṣẹ́gbò àgẹ̀dẹ̀ èkó mọ́tò ṣé bàbá. Kúpẹ́kúpẹ́ ní bàbá.
Àbókì wọn tiẹ̀ já. Wọ́n ti gbọ́ sítórì mi. Wọ́n kí wọ́n tẹ́lẹ̀ mi. Ẹ kí ka pépà ni. Ṣé àmọ̀ pé loud ẹ̀gbọ́n ló jẹ́ sí SK? 542 àbúrò ló jẹ́ sí codeine. MC Olúọmọ, Bàbá Kíláàpù wọn bọ́ìsì. Láì ṣe NEPA ẹ̀ka ẹ̀fọ́ ẹ̀ bẹ́ẹ̀ ní káwáyà. Orí ti kọ ló bàtìrì. Wọ́n jẹ́. Aboki where the naira? Me wan change am for my dollar. 10 billion for my motor. Owó tẹ́ kọ́ dání yìí. Ṣé ó máa tó? DJ rí èmi ò ṣe DJ rí o. Mr. Rí lélẹ̀ yẹn ti yẹn irú àyè. Concussion yàtọ̀ sí abortion. DJ rí. Ọmọ ìyá mi kí ló wá fún? If you love DJ Real, let me hear you say Lẹ́gbẹ̀gbẹ̀. Are you ready? Aha, that's the Ah. Oh, yes, Baba. Asaba. Asaba. Ah. Ọjà máa ń jẹ mí nà. Àwọn àṣẹ tó lè kàrí ẹja máa bọ̀ ẹ̀ máa bọ̀.
Shaku shaku. Okoro, you no born pro say you no get money. Ah, what you want telling me? Ẹ̀kí ká pépà ní. Asabati ẹ̀sìn olúwa ọmọ. iPhone 1, iPhone 2, MC1, iPhone 3, MC, MC, Olú, Olú, ọmọ, ọmọ, àbọ̀yé lẹ́gbẹ̀gbẹ̀. Ó yẹ fún wa, ó yẹ fún wa, ó yẹ fún wa, fún wa jẹ́ bí. Ó yẹ fún wa, wọ́n ta ó yẹ fún wa, MC Olúwọmọ. Ah, iPhone 1, iPhone 2, iPhone 3, iPhone 4, iPhone 5, iPhone 6, iPhone 7, iPhone 8. Okay, I go see. Ah, you know what I do? 10 million for my motor. Ah, MC, MC, MC. Focus on our voice. Ah, what you want to wọ́n ti tò sórí mi, wọ́n kí wọ́n tẹ́lẹ̀ mi, wọ́n kí ká pépà ni. Asabati, one time they go tell you. Ah, like this. Like this.
Oye fún wọn lẹ́gbẹ̀ẹ́, oye fún wọn lẹ́gbẹ̀ẹ́, oye fún wọn lẹ́gbẹ̀ẹ́, fún wọn jẹ́ bí ṣé wẹ́gbẹ̀. Oye fún wọn lẹ́gbẹ̀ẹ́, oye fún wọn lẹ́gbẹ̀ẹ́, oye fún wọn lẹ́gbẹ̀ẹ́, fún wọn jẹ́ bí ṣé wẹ́gbẹ̀.
iPhone 1, iPhone 2, iPhone 3, iPhone 4, iPhone 5, iPhone 6, iPhone 7, iPhone 8. Fún wọn lẹ́gbẹ̀ẹ́, pariwo akọ́tí gbẹ́jẹ́. Lálẹ́ yẹn máa rí lẹ́gbẹ̀ẹ́. Orí kan ló ń rí ọ̀nà, nínú owó tí wọ́n fẹ́ wà wá. Wíṣẹ́ tó kù. One, two. Fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, má lọ sùn, má lọ sùn wẹ̀gbẹ̀. Ọmọ, ṣayọ wà ní ìbáyọ̀. Owó yẹn máa ń dùn wákàtà. Ọ̀nà kan wà rà. Lọ́ọ̀nì náírà. Lọ́ọ̀nì, àbókì. Lọ́ọ̀nì náírà.
Bí wọ́n ṣe ń dá fún ọmọ dọ́là.
Dọ́là dọ́là yẹn dà.
10 billion for my motor.
Ah, àwọn pípú ìwọ ọjà.
Owó tó kọjá ní ṣe máa tó.
One, two, eight. Àbókì wọ́n ṣẹ̀ṣà, wọ́n ti kò sórí mi, wọ́n kí wọ́n sẹ́yìn mi, ẹ kí kọ́ pépà ni.
Asabati for Ìkẹjà, dem go tell you how I dey get down. Nothing Instagram, na my story full for town. Oye fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, oye fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, oye fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, fún wọn jẹ́ bí ṣé wẹ́gbẹ̀gbẹ̀. Oye fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, oye fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, oye fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, fún wọn jẹ́ bí ṣé wẹ́gbẹ̀gbẹ̀.
iPhone 1, iPhone 2, iPhone 3, iPhone 4, iPhone 5, iPhone 6, iPhone 7. iPhone 8. Nítorí ìfẹ́ kí ló happen? Ṣé ẹ ti gbà pé loud ẹ̀gbọ́n ló jẹ́ sí SK? Ṣé ẹ ti gbà pé 542 àbúrò ló jẹ́ sí Kọ́ni? Kọ́kọ́ wọ́n boys láì ṣe NEPA ẹ̀ka iPhone 8 bẹ́ẹ̀ ní káwáyà. Orí ti kọ́ ló bàjẹ́. Concussion ó yàtọ̀ sí abortion. If you love MC Oluomo, let me hear you say Lẹ́gbẹ̀gbẹ̀. If you love Ambode, let me hear you say Lẹ́gbẹ̀gbẹ̀. And if you love APC, let me hear you say Lẹ́gbẹ̀gbẹ̀. Mr. Wemi Adeponde say I'm not
Thank you, thank you. Ìjẹ́lẹ̀. Thank you. Ẹ jẹ́ kí Ambassador Sulaiman Adio Atawẹ́wẹ́ ètò òsì ọmọ òjẹ́ ó yá. Ẹ jẹ́ kó gbé sókè, ẹ jẹ́ ká tún ṣeré lọ ọ̀hún yẹn lẹ́gbẹ̀ẹ́gbẹ̀. Lẹ́gbẹ̀gbẹ̀ ló wà, kò sí nísàlẹ̀. Canvas.
Baby, lọ́mọ Ádámọ̀, ẹ̀yọ́ ọmọ ọ̀pọ̀lọpọ̀ sálámọ̀. That is one of the
Àwọn bẹ̀rẹ̀ ó payọ́, ó pàdé very well. Ọmọ ìyá mi, ẹ̀rọ máa ń sẹ́yìn kọ́nà well well. Even if I'm
I dey kill mosquito well well. Ọmọ mẹ́ta, mo káyọ̀, ó kàdún very well.
Fàràràràrà. Ọmọ ológo fàràràràrà.
A tún ti bẹ̀rẹ̀ jò. Wọ́n tó sáré ṣọ̀kí gbogbo ẹ̀ gbogbo ẹ̀ nílé jò. All this one of the If you scratch my back, I go scratch your face. Ilé jó. Tó bá fẹ́ wọ̀, ẹgbẹ́ tí ẹ̀ wò ilé jó. Tó bá fẹ́ yà wèrè, ẹgbẹ́ tí ẹ̀ wò ilé jó. Agbóyin sí, ẹgbẹ́ tí ẹ̀ wò ilé jó. Ẹ̀jẹ̀ ló wà, ẹ má ya ṣáì tí ẹ̀ wò ilé jó. Wọ́n ti pánú ẹ̀tọ́ náà. Àwọn ọmọ ọpẹ́, àwọn wà bí. Ẹni mi ṣe sọ́fẹ̀ wa, àwọn jẹ ṣàwọn wà bí. Àbẹ̀ní sàrà wà bí. Àwọn ọmọ ọpẹ́ ti dé ẹjọ́ kò, àbá wà bí. Àwọn wà bí. Tí méjì bá ń ṣeré, táwọn máa lóhùn àbá wà bí. Tani òkú sàmí. Igi kékeré wọ́n lulẹ̀, ibẹ̀ làwọn wà bí. Àwọn pẹ́ compose àjọkà làbí. Kọ́mí sọ́dọ̀ tó akéwèé jẹ́ ọ̀gá ńlá. Kí ló sọ? Ọmọ ìyá kí ló sọ? Láìsí ló kọ́kọ́ bá sọ. Fífẹ́ mú kọrin ẹgbẹ́ sọ. Kí ló sọ? Ọmọ ìyá kí ló sọ? Lóbọ̀. They wanna see me fall. Ọ̀rọ̀ pé mo jábọ́. Láti bàbá kan tí wọ́n lò jẹ́ kí n jábọ́. They don't wanna see me fall. Wọ́n fẹ́ kí n máa ká gbogbo. Wọ́n tún fẹ́ kí n jàjẹ́ kú. Wọ́n tún fẹ́ kí n máa náwó. Lọ́sibú dàlórí, because of the devil connect reach. Ọlọ́dà lọ́dà tó sí, ó wà ní sáà. Orí mi gbà mí o, ìyá tó fẹ́ gbà mí o. Wọ́n ní small doctor.
Ọmọ sọ̀jì. Ẹni tó bá tẹ̀.
Jésù bàbá. Ẹni tó bá fẹ́. Torí wọ́n ti jọgọdọ. Jọgọdọ jọgọdọ.
Ẹni tó bá lẹ́kì wá sálángá ló máa kú sí. Nítorí bàràràràrà. Olú ọmọ bàràràràrà. Má lọ pariwo èèyàn mi ní bàdó ní Kòròdú.
If you don't like me, I'm gonna kú sí. If you don't like me, I'm gonna kú sí.
Brother Mario, we should have said it is salary. All these small small things that can't
Àlàyé yìí lọ́sà, ẹ̀sùn owó ṣá, àlàyé yìí lọ́sà, ẹ̀sùn owó ṣá. Ìwà ọmọdé mẹ́ta ṣeré. Kọ́dọ̀ ọlọ́run fẹ́ kọrin. Wọ́n ṣe rí fẹ́ ṣe díje. Wọ́n ṣe rí tún tí ọbọ̀ ní bí. Wọ́n ṣe rí ayọ̀. If you don't like me, If you don't like me,
Oṣooṣì bàràràràrà. Ọmọ mẹ́ta, all these small doctors.
Ajá one, ajá two, ajá three, ajá bàjá mi jẹ. Ajá four, ajá mi ní ajá mi ti gbéra o, ajá sáré owó jẹ́nà kí ló dé táwọn olóṣù ọkùnrin kí ló súnmọ́ ajá sáré owó jẹ́nà kí ló dé táwọn olóṣù ọkùnrin Mo lọ sóde, òde kìíní, òde orin, mo bá rí lájẹ́ kan, ló bá gbá mi létí lẹ́sẹ̀kẹsẹ̀ mo dá padà, orí títì lájọ wa. Ọlọ́pàá bá bú wa, bàbá délé ẹ̀sọ́, àtẹnijáre,
Àtẹnijẹ̀bi.
Àwọn ní ká sanwó,
Èmi sọ tèmi.
Orí mo máa jà sọ.
Orí ti ẹ̀sán ọmọ àṣẹ.
Kọ́mi small doctor akéwì ọ̀gá ńlá. Ọmọ náà sọ pé àjẹrà àṣà wọn ṣe